Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìhìnrere, lórí ẹ̀rọ amóhùnmáwòrán tẹlifíṣàn ti Kaftan Yorùbá. Ṣé àlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí àwa náà ti wà ní àlàáfíà? Lẹ́ni àlejò pàtàkì ni mo gbà fún àti wọ́n jẹ́ ọmọ olújọmí wọn tẹ́ wá dẹ̀wà àkókò tàwa yìí, àrí pé àkókò yìí ni wọ́n pé ọdún tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún 25 tí a dá ìjọ mímọ́ ti CCC ti àgbáyé sílẹ̀. Ẹ ò àlejò náà ni mo wá gbá tán jẹ́ ọmọ ìjọ CCC tí wọ́n gbọ́ ọmọ ìjọ mímọ́ àwa nìyọ̀ ayé, tí wọ́n jẹ́ ọ̀dọ́mọdé, ṣùgbọ́n agbára Ọlọ́run nínú ayé wọn kò kéré rárá, ẹ kò kéré. Àwọn náà ni wòlíì tí a pè ní Wòlíì Jacob Adéríbigbé. Ó yá, ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Ògo ni f'Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ó kí gbogbo ènìyàn níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, nílé ni, lọ́nà ni, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ìfẹ́ Jésù kò ní fi olúkálùkù wa sílẹ̀.
Àmín Jésù.
Jésù náà ni gbogbo wa polongo, Jésù náà ni gbogbo wa pátápátá ń ta lórúkọ Jésù. Jésù yẹn á dẹ̀ ṣe ìgbàlà fún wa.
Àmín Jésù.
Kí la fẹ́ bára wa sọ ní wákàtí tá a wà yìí ni wípé hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah.
Kíyèsí, Ọlọ́run yóò mú gbogbo ìdádúró kúrò.
Àmín Jésù.
Kí ni à ń pè ní ìdádúró? Ìdádúró jẹ́ nǹkan tó lágbára tó jẹ́ pé tó bá wà nínú ìrìn àjò ènìyàn, ènìyàn ò lè mú, kò lè sún síwájú. Mà tí ìrìn ìdádúró bá ń bẹ ní ìrìn àjò ènìyàn, ó máa dàbẹ́ ni wípé ogun ayé ni, ó máa dàbẹ́ ni wípé oṣó ni, ó máa dàbí pé àjẹ́ ni. Àjẹ́gbọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé òun lágbára lórí ẹni yẹn ni. Ṣùgbọ́n ẹ̀sà ẹ̀sìmà kò ṣe pé àwọn bí kò ṣe wípé ìdádúró tó wà ń bẹ̀ ni. Hallelujah ma.
Hallelujah.
Tá bá sọ wípé ìdádúró, ta ló mú ìdádúró wá? Látọwọ́ Ọlọ́run ni ìdádúró ti ń wá, nítorí wípé fún ara Ọlọ́run ló ti program gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ̀dá máa gbé nílé ayé. Nítorí pé Bíbélì wípé ó ti wà láti tèkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. So ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ ní wákàtí yìí, kò ṣe pé ìwọ nìkan lálákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí, ó ti ṣẹlẹ̀ sáwọn kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nítorí pé ìdádúró ni ọwọ́ Ọlọ́run ló dẹ̀ wà ń bẹ̀. Ẹni tó bá bá mi wà nínú ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ àkọ́kọ́, níbẹ̀ la kò fẹ́ lò, níbẹ̀ ló ti sọ̀rọ̀ wípé Ọlọ́run yóò mú gbogbo ìdádúró kúrò níbẹ̀. Yes ma.
Ìwé
Àìsáyà orí 3 ẹsẹ̀ 1.
Ìwé Àìsáyà orí 3 Ẹsẹ̀ 1.
ẹsẹ̀ 1. Ṣáwa mi wá ń bẹ̀ mà.
Kíyèsí, Olúwa, Olúwa àwọn ọmọ ogun fẹ́ mú ìpèsè àti ìrànlọ́wọ́ kúrò ní Jerúsálẹ́mù.
Kíyèsí. Hallelujah.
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 Nínú King James Version tó wà lọ́wọ́ mi nígbà tó jẹ́ wípé òun ni gbogbo wa máa ń sábà kájù, ó wípé kíyèsí, Olúwa àwọn ọmọ ogun mú ìdádúró àti ọ̀pá kúrò ní Jerusalem àti Judah. Mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, gbogbo ìdádúró tó ń bẹ nínú iṣẹ́, nínú ìrìn àjò ẹ tó ò jẹ́ kó ní ìlọsíwájú, bí Olúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ ti ń bẹ, lórúkọ Jésù, ọ̀run mú kúrò níbẹ̀.
Àmín lórúkọ Jésù Kristi.
Ó tún tẹ̀síwájú, ó wípé gbogbo ìdádúró oúnjẹ àti gbogbo ìdádúró omi lẹ́nu iṣẹ́ ẹni, lẹ́nu òwò ẹni, gbogbo ìdádúró tó ń bẹ ń bẹ, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, Ọlọ́run á mú kúrò ń bẹ.
Àmín.
Tá bá wá sọ̀rọ̀ nípa ìdádúró, kí ló ń fa ìdádúró gangan? Hallelujah ma.
Hallelujah.
Kí ló ń fa ìdádúró gangan? Èmi máa ń wí fún gbogbo ènìyàn tó bá wà lọ́dọ̀ mi wípé wò ó, ènìyàn sí ènìyàn ló ń fa ìdádúró. Nítorí wípé bẹ́ẹ̀ ènìyàn bá máa dẹni ọlọ́lá, ẹni gíga tó bá máa gun ipò ọlọ́lá nílé ayé yìí, èèyàn lọ́lọ́run máa lò láti jẹ́ kí ènìyàn kó di ènìyàn. Bẹ́ẹ̀ ènìyàn bá dẹ̀ máa ṣubú, ènìyàn lọ́lọ́run náà dẹ̀ máa lò láti jẹ́ kí ènìyàn máa ṣubú. That is to say, God will use man for the well-being of a man, and God will use man for the downfall of a man. Gbọ́ mà, bàbá, màmá, brother, sister, níbikíbi tó bá wà, kí ẹ sára pẹ̀lú èèyàn. Bẹ̀rù èèyàn, nítorí pé kí ni èèyàn ló máa mú ìdádúró wá. Má wàá wò bóyá nítorí pé ìdádúró ń bẹ nínú ìrìn àjò ẹ, bóyá pé Ọlọ́run ò sí níbẹ̀. Ọlọ́run wà níbẹ̀, àmọ́ nítorí pé èèyàn náà ń bẹ ń bẹ ní ìdádúró ẹ ṣe yẹ kí ni ló ṣe wà ń bẹ. Ẹni bá mi wà nínú ìwé Mark orí 4 ẹsẹ̀ 37, Jésù fúnra rẹ̀ ó wà nínú ọkọ̀, Jésù ti sùn lọ. Kò ṣe wípé Jésù ò mọ̀ wípé ohun kan ṣẹlẹ̀ ní àyíká àti láìda, ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn wà ń bẹ̀. Hallelujah.
Hallelujah.
Tẹ̀tẹ̀ bàbá mi wà ń bẹ̀ mà.
Ìjì líle ńlá kan sì dìde.
Ìjì líle ńlá kan sì dìde.
Omi sì ṣubú nínú ọkọ̀. Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kún fún omi.
Yes.
Ó sì fẹ́ rì. Jésù sì sùn lọ.
Hallelujah.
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 Ìjì ńlá dìde nínú ọkọ̀ tó Ó bílẹ̀ jẹ́ wípé ọkọ̀ fẹ́ rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ olúkálùkù wá nísìnyí. Ogun ìdádúró wà lóríṣiríṣi. Ẹlòmíì ó lè jẹ́ ìdádúró lórí ọmọ bíbí ni. Ó lè ti máa wojú Olúwa for 15 years, 20 years, 30 years kó má sí ìrọmọ bí. Hallelujah.
Hallelujah.
Ìdádúró ló wà ń bẹ̀, ènìyàn náà dẹ̀ bẹ́ ń bẹ̀. Hallelujah ma.
Hallelujah.
Hallelujah ma.
Hallelujah.
Ènìyàn mi lè jáde kó nú school kó máa wáṣẹ́ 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 títí títí kò yẹ kíni kó máa ríṣẹ́, nítorí pé kíni ìdádúró wà nínú ìrìnàjò yẹn, àti wípé ènìyàn náà ó wà nínú ìrìnàjò. Tá a bá sọ̀rọ̀ ìdádúró, à sọ̀rọ̀ nípa ènìyàn, nítorí wípé bẹ́ẹ̀ ènìyàn bá ti ń bẹ, ìdádúró a máa bẹ́ bẹ́. Àmọ́ tọ́lọ́run agbára Ọlọ́run bá ti wọ bẹ̀, hallelujah, ìdádúró yẹn máa kúrò ń bẹ̀.
Hallelujah.
Mọ́ wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, gbogbo èèyàn tó ń bẹ nínú ìrìn àjò ẹ tó fa ìdádúró sínú iṣẹ́ ẹ, sínú òwò ẹ, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, ìwọ àti ẹni bẹ́ẹ̀, ọ̀run pè yín níyà.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Yes, ẹ tẹ̀síwájú mà.
Jésù sì sùn lọ lẹ́yìn ọkọ̀.
Ẹ̀hẹ́.
Ó gbé orí lé ìrọ̀rí.
Yes.
Wọ́n sì jí i lóhùn rara wípé, Olùkọ́ni, tàbí ìwọ kò tilẹ̀ bìkítà pé gbogbo wa fẹ́ rì ni?
Ẹ̀hẹ́. Olùkọ́ni. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Pétérù lo ọ̀rọ̀ yẹn wípé ṣé ó ti ẹ bìkítà pé gbogbo wa pátápátá fẹ́ rì ní? Ìyẹn ní pé àwọn èèyàn ń bẹ nínú ìrìn àjò yẹn. Esma, ẹ wo, èèyàn máa máa báyọ̀ ní ìrìn àjò báyìí, ìrìn àjò yẹn dẹ̀ máa ṣubú, ẹ̀ dẹ̀ máa wó, ẹni yóò dẹ̀ ní bìkítà. Hallelujah.
Hallelujah.
Kò dẹ̀ ní wo bẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run bá ti lọ síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run máa gbé iṣẹ́ yẹn dìde. Kí tẹ èèyàn bàjẹ́ lọ́dọ̀ èèyàn míì kò ná wọn kankan. Hallelujah. Kí ènìyàn ṣubú lọ́dọ̀ ènìyàn míì kò ná wọn kankan.
Hallelujah.
Ẹ wo, kí ènìyàn ní ìdádúró gẹ́gẹ́ bí ìdádúró tá à ń sọ yìí, kò ní lórí ìrìn àjò ẹ̀, kò ná èèyàn kankan. Á dẹ̀ tún máa bẹ́ẹ̀ jìyà yẹn. Ibi tó ènìyàn burú dé nìyẹn. Yes, kí ló wí mẹ́?
Ó dìde, ó bá ìjì líle náà wí, ó sì wí fún òkun pé, dákẹ́jẹ́.
Ó dìde, ẹ̀hẹ́, ẹ̀hẹ́, dákẹ́jẹ́.
Ìjì náà sì dá, ìpárọ̀ náà ńlá sì wà.
Lórúkọ Jésù ni mo sọ.
Lórúkọ Jésù.
Àṣẹ ẹnu mi ní àṣẹ Jésù Kristi tó lò tó fi dá ìjì líle dúró.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Gbogbo ìjì tó ń bẹ nínú ìrìn àjò ẹ, ìjì àìlówó lọ́wọ́ ni, ìjì àìlọ́kọ ni, àdágbé ni, àdáfà ni.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Mo wí pẹ̀lú ohun rárá, bó o bá sàmì níbikíbi tó bá wà, lórúkọ Jésù, ìjì náà dá dúró bẹ́ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ẹ gbọ́ gbogbo ènìyàn, mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, gbogbo ìrànlọ́wọ́ tó o nílò tí ayé àti èṣù ti sé ilẹ̀kùn mọ́, pẹ̀lú owó agbára tí Ọlọ́run sinmi lé, lórúkọ Jésù, ilẹ̀kùn ìrànlọ́wọ́ ọ̀run ṣe fún ẹ.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Esma, òye kan sì wà nínú ìrìn àjò yẹn. Àwọn ọmọlẹ́yìn Jésù ti gbìyànjú, wọ́n ti sa ipá, wọ́n ti sa agbára, wọ́n ti ṣe ohun gbogbo tí wọ́n lè ṣe, ṣùgbọ́n ọkọ̀ yẹn kò ṣe kí ìjì yẹn ò dáwọ́ dúró.
Kò dákẹ́ jẹ́.
Àfìgbà tí Jésù ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ kó tó di wípé ìjì yẹn dá dúró.
Dá dúró.
Bẹ́ẹ̀ náà ni ìwọ náà ti ṣe làálàá, bẹ́ẹ̀ náà ni ìwọ náà ti ṣagbára, bẹ́ẹ̀ náà ló ti lọ sílé wòlíì, bẹ́ẹ̀ ló ti lọ sílé àáfà. Àwọn ẹlòmíì gan ṣe pé wọ́n tún tẹ̀síwájú lọ sílé àwọn bàbá wọn nítorí pé kíni kí ilé ayé wọn bá lè dá, wọ́n ti sapá, wọ́n ti sagbára, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà pàbó ló máa já sí. Mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì,
Lórúkọ Jésù Kristi.
gbogbo ìrànlọ́wọ́ tó o nílò, nítorí wípé Jésù ń bẹ tó dẹ̀ wí fún ìjì kí ìjì dákẹ́jẹ́, tí ìjì fi dákẹ́jẹ́, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, ìrànlọ́wọ́ tó o nílò yẹn, Jésù á dìde ẹ̀ fún ẹ.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Wò níbikíbi tó o bá wà, máa gbàdúrà yìí sí kẹ́lẹ́kẹ́lẹ́ wípé Olúwa, ipá mi àti agbára mi ti pin, dìde fún ìrànlọ́wọ́ mi.
Olúwa, ipá mi àti agbára mi ti pin, dìde fún ìrànlọ́wọ́ mi.
Nítorí wípé ipá àti agbára àwọn ọmọlẹ́yìn Jésù ó pin, lọ́sẹ̀ṣẹ̀ wá pé Jésù pé Jésù wá dìde fún ìrànlọ́wọ́ wa. Tí Jésù ò bá dìde fún ìrànlọ́wọ́ wọn bẹ̀ yẹn, ẹ̀sìmà gbogbo wọn jọ máa rí ni. Àmọ́ nítorí wípé ipá àwọn yẹn, agbára wọn yẹn ó ti wá pin, ọwọ́ wò pé ah, ta ló tún kàn yẹn ní ipò kan lọ́run. Ìyẹn rí wípé ní gbogbo ìrìnàjò tí wọn náà bá wà, ṣé kí ni tún padà sọ́dọ̀ Ọlọ́run. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ìrìnàjò tó o bá tún rè, ṣe kí ni, padà lọ sọ́dọ̀ Ọlọ́run, gbààwẹ̀ láti súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run, gbàdúrà láti súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Hallelujah. Kí ló wá mú èèyàn kúrò ní ìdádúró?
Hallelujah.
Màmá mi, kí ló mú èèyàn kúrò ní ìdádúró láì ṣe wípé wòlíì gan tiẹ̀ jíṣẹ́ fún èèyàn tó dàbí ẹ̀ṣẹ̀ tó jọjú lẹ́yìn ìgbà tí Jésù ti wá tó ti kú ni wípé kí èèyàn wà nípò tó ti lè ṣàánú kó má ṣàánú fẹ́ẹ̀yàn.
Nínú ìdádúró.
Ẹ̀ṣẹ̀ tó jọjú jù lọ́jọ́ Jésù Kristi nìyẹn. Hallelujah ma.
Hallelujah.
So tí ìwọ náà bá fẹ́ kúrò nínú ìrìn àjò ìdádúró yẹn, ẹ Bẹ̀rẹ̀ sí ní máa ṣàánú. Jẹ́ ìwọ fún ẹ̀kì kan bẹ̀ ni wípé bẹ́ẹ̀ èèyàn bá ṣàánú, ó máa ṣòro fún ọ̀tá àbí fún ènìyàn bí àbí oṣó àbí àjẹ́ láti kíni láti gbẹ́ nìyẹn ṣubú. Ẹ̀sìmà, bí èèyàn bá ṣàánú gan, ẹ ó máa ṣòro fọlọ́run gan kọ́lọ́run tó dá sẹ̀ríà fún. Nítorí pé Ọlọ́run máa wò wípé ènìyàn tí mo fẹ́ dá sẹ̀ríà fún yìí, lábẹ́ ní lágbájá ti gòkè, lábẹ́ lènìyàn báyìí ti dìde, lábẹ́ lènìyàn báyìí náà ti rìn, sẹ́ni yìí ló wá yẹ, sẹ́ni tó yẹ kémi wá náà ní pàṣán tàbí kí n dá sẹ̀ríà fún.
Ní tàmẹ̀dù ti ga.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run á dẹ̀ ṣe kíni, á dẹ̀ fojú fò dá. Ìyẹn wípé òun náà ṣe kíni, ó ṣe ìrànlọ́wọ́ fẹ́ èèyàn. Nítorí ẹni mo lè sọ fún wọn wípé bó o bá máa dìde, hallelujah, ènìyàn lọ́lọ́run máa lù.
Hallelujah.
To the extent wípé, hallelujah, bọ́lọ́run ṣe tí wàá ṣe gan, to the extent wípé o fẹ́ àdúrà ẹ fẹ́ gbà, wípé àdúrà ẹ fẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á fi ènìyàn á fi dán ẹ wò.
Hallelujah.
Ọlọ́run fún wòlíì Élì, ó fi dán ẹ wò wípé òwò sí ìkàdúrà ẹ gbà lóòótọ́, ó fẹ́ jẹ́ kí n mú ìdádúró àìrọ́mọbí yẹn, ó fẹ́ jẹ́ kí n mú kúrò lóòótọ́, ó dá jẹ́ fi wòlíì Élì dán ẹ wò.
Kúrò.
Hallelujah.
Hallelujah.
Àánà náà dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ lu ọgbọ́n àti òye ẹ̀, kò dẹ̀ bọ́ nínú ẹ̀. Wò ó jẹ́ sọ fún ẹ, o ní láti ṣe kí ni, bẹ̀rù èèyàn, kò dẹ̀ ṣe kí ni, kò dẹ̀ bẹ̀rù ìdánwò. Ẹ jẹ́ a gbàdúrà gbogbo ènìyàn. Mo wí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo sọ pẹ̀lú àṣẹ Jésù Kristi ní Násárẹ́tì fún gbogbo ènìyàn tó ṣàmí, gbogbo ogun tó dìde sí ìrìn àjò ẹ tó sọ wípé òní lọ́nà lọ, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, ọ̀run máa gbé wọn mì.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Màmá mi, ẹ kíyèsí nǹkan kan dájúdájú wípé gbogbo ènìyàn pátápátá tá a bá ti bí tó ti gbé orí wá sílé ayé yìí, tó jẹ́ wípé òun náà dìde, ó ní orí lọ́rùn, gbogbo wọn pátápátá lọ lógun.
Sá.
Nítorí pé kíni, wọ́n á máa wò wípé orí eléyìí náà fẹ́ di ìràwọ̀. Gbogbo èèyàn tó rí wípé ìwọ náà fẹ́ ṣògo,
Lórúkọ Jésù.
gbogbo èèyàn tó rí wípé ìwọ náà fẹ́ dọlọ́lá, gbogbo ènìyàn tó rí pé ìwọ náà fẹ́ dolókìkí, tí wọ́n wá dìde ogun sí ẹ, tí wọ́n wá dìde ọ̀tẹ̀ sí ẹ, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, bó o bá sàmí níbi tó wáyé, ọ̀run ẹgbẹ̀mí wọn lójijì.
In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀sìmà, àwọn kan dẹ̀ péjọpọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ wípé ṣé Jésù yìí ni a máa mú ẹ, a máa mú ẹ, a máa mú ẹ, títí títí wọ́n fi rí Jésù mú, wọn ò ní rí ìwọ mú.
Àmín lórúkọ Jésù.
Gbogbo àwọn tó ń dìtẹ̀ tí wọ́n wò wípé àfi kó ṣubú, àfi kó ṣubú, àfi kó ṣubú, lórúkọ Jésù wọ́n á ṣubú, wàá dìde.
Lórúkọ Jésù Kristi. In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ìwọ màmá tó wà ń bẹ̀ yẹn máa gbọ́ mi, mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, gbogbo ogun tó fẹ́ dìde sí àkọ́bí ẹ,
Lórúkọ Jésù.
gbogbo ogun tó fẹ́ dìde sí àkọ́bí ẹ, gbogbo ogun tó fẹ́ dìde sí àkọ́bí ẹ, mo wí pẹ̀lú àṣẹ agbára Ọlọ́run lórúkọ Jésù, wọ́n á di ẹrú fún àkọ́bí ẹ.
In the name of Jesus. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi. Àmín.
Hallelujah ma.
Hallelujah.
Tá a bá wá sọ̀rọ̀ nípa ìdádúró yẹn, hallelujah, hallelujah ma, hallelujah ma.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Tó o bá wà ní ìrìn àjò kan tí wọ́n kàn ṣàkíyèsí ara wípé ìdádúró ti ń bẹ nínú ìrìn àjò yìí, tó rí wípé ó gba àwẹ̀ fúdà fẹ́ nípa àwẹ̀ ọ̀ràn mọ́, ó gbàdúrà ó fẹ́ dàbẹ́ nípa àdúrà ọ̀ràn mọ́, hallelujah, ìwọ náà kíyèsí ìwọ ọwọ́ ẹ̀.
Hallelujah.
Ohun tó wà nínú ìdádúró tí ìdádúró fi ṣòro jù nínú gbogbo nǹkan nìyẹn, nínú gbogbo ogun pátápátá, nínú gbogbo ogun pátápátá, ogun ìdádúró ló ṣòro jù, nítorí pé bó o bá gbàdúrà ó máa dàbẹ́ nípa àdúrà gbà ní, bó o bá gbàgbé ó máa dàbẹ́ nípa àwẹ̀ òdodo Ọlọ́run ni. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n kí ló máa wá jẹ́ kí ohun yẹn, àdúrà yẹn, ìdádúró yẹn kó kúrò ńbẹ̀ ni wípé ìwọ náà ṣe kí ni, kíyèsí ìwọ ọwọ́ ẹ, kó lè ṣe kí ni, kó o dẹ̀ ṣàánú. Mi ò tí ì fẹ́ rí bí babaláwo náà ṣe lè gbóná tó, bó oníṣègùn náà ṣe lè gbóná tó, bó o bá ti ń ṣàánú ó di dandan wọn ò lè rí ẹ mú. Mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, oníṣègùn kà ní, babaláwo kà ní, wòólì kà ní, àáfàá kà ní, tó fi ojoojúmọ́ porí ẹ níbi, tó ń fojoojúmọ́ porí ẹ láìda, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, àyàwó èrè òjijì náà.
Lórúkọ Jésù. Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Àní lórúkọ Jésù, àyàwó èrè òjijì.
Amen.
Gbogbo òkùnkùn tó wà ní ìrìn àjò ẹ lórúkọ Jésù, ìmọ́lẹ̀ kó tàn sí, ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí, kó jàjẹ yó, kó jàjẹ ṣẹ́kù.
Amen. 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 Amen.
Wàhálà ojú àlá, Wàhálà ojú ayé lórúkọ Jésù kìíní Násárẹ́tì, ọ̀hún gba gbogbo wọn kúrò bẹ́ẹ̀.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ayọ̀ àti àlàáfíà Ọlọ́run lórúkọ Jésù á wọnú ayé ẹ lọ. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
Amen. Amen.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wòlíì Michael, wòlíì Jacob Adéríbigbé, wọ́n ní pé tí ìwọ náà tó bá fẹ́ kúrò nínú ogun ìdádúró, kíyèsí ìwà ọwọ́ ẹ̀ kó dẹ̀ máa ṣàánú. Ẹ jẹ́ ká dókè lọ, nígbà tá a bá padà dé, àtèmi àtàlejò mi àdìjọ wọlé, à ń bọ̀. Ẹ kúlé, ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ìyìn Rere lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan Television ti Yorùbá. Àtẹ̀mí àtàlejò mi, Prophet Jacob Adéríbigbé náà látújọ padà wọlé. Ẹ má gbàgbé, à ń sọ̀rọ̀ lórí nǹkan tá a pè ní ìdádúró. Ìdádúró, Olúwa yóò mú gbogbo ìdádúró kúrò. Ẹ ó yá, ẹ bá mi tẹ̀síwájú.
Màmá mi, bàbá mi, níbikíbi tó o bá wà, jẹ́ kí n jẹ́ kó yẹ wípé etí Ọlọ́run ò di o.
Sáà láti gbọ́ tiwa.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Etí Ọlọ́run yẹn kò ṣe kí ni?
Kò di.
Kò di rárá. Àmọ́ tá a bá ti sọ̀rọ̀ nípa ìdádúró, ìdádúró jẹ́ ohun kan tó lágbára. Tá ẹ bá tó wí Àìsáyà yẹn kà dáadáa, Ọlọ́run fún ẹ ló sọ fún Àìsáyà wípé wo, èmi Ọlọ́run mò ń bẹ nínú ìdádúró yẹn lóòótọ́ o, ṣùgbọ́n nítorí pé mo ti ní pé àwọn ènìyàn wọ́n ti kí ni, wọ́n ti yí padà sí mi, mo máa mú ìdádúró yẹn kúrò ńbẹ̀. Hallelujah. Ẹni bàbá mi wà nínú ìwé Kọ́ríńtì kejì
Hallelujah. Ìwé Kọ́ríńtì kejì.
orí 7 ẹsẹ̀ 14, káwá ní ibi tí Ọlọ́run ọba fúnra rẹ̀ tó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run fúnra rẹ̀ ló sọ̀rọ̀ wípé wò ó, tẹ́yìn ènìyàn yìí, tẹ́ ẹ bá ti lè mú àìṣedéédé yín yẹn kúrò ńbẹ̀, ìyẹn ni wípé tí wọn náà bá ti lè kíyèsí ìwọ owó ẹ, nítorí pé tí ìwà owó èèyàn ò bá ti dára, hallelujah, ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run.
Hallelujah.
Bọ̀ tí ìwà owó ẹ bá ti dára, tí wọn náà dẹ̀ kíyèsí ìwà owó yẹn dájúdájú, lóòótọ́ lóòótọ́, hallelujah, ó máa dìde.
Hallelujah.
Ṣé ẹ ti bá mi wà nínú ìwé Kọ́ríńtì kejì yẹn mà, orí 7 ẹsẹ̀ 14?
Ó kù díẹ̀ o.
Gbọ́ fún wí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo agbára tó wí pé òun ò ní ṣe rere yẹn, ha, gbogbo agbára tó dúró yẹn sẹ̀ wípé òun ò ní ṣe rere yẹn, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, gbogbo agbára bẹ́ẹ̀, ọ̀run ṣí wọn lọ́wọ́ iṣẹ́.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Hallelujah. A gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ àwọn méjèèjì, nítorí pé àwọn méjèèjì, orí 7 ẹsẹ̀ 14.
Hallelujah. Kọ́ríńtì kejì orí kelòó? Ẹsẹ̀ 14. Bí mo tilẹ̀ ti lérí ohunkóhun fún un nítorí yín, a kò dójú tì mí.
Yes, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah.
Bí a ṣe dójú tì lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ náà a ò ní dójú tì ẹ́.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ wo, màdámù kan wá bá mi, sísítà mi ni, èmi àti ẹ̀ mo láìkí ẹ̀ dáadáa, nítorí pé kí ni, ó jẹ́ èèyàn tó sin Ọlọ́run tọkàntọkàn. Wọ́n wá sọ fún mi pé, ah, wòlíì jẹ́, wọ́n dẹ̀ fẹ́ lé òun kúrò nílé òun ẹ̀ lóṣù tó ń bọ̀, wọ́n fẹ́ lé ẹ̀ kúrò lóṣù tó ń bọ̀. Ó nítorí pé òun ò ní agbára kankan tóun fẹ́ fi sa ipá láti rí owó níbikíbi mọ́. Bẹ́ẹ̀ gangan ni àwọn kan náà wà, wọn ò ní agbára, wọn ò ní ipá láti sagbára láti rí ayọ̀ àbí láti dìde. Mo wí lórúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo ibi tí ipá àti agbára rẹ ti pin sí yẹn, ẹ̀mí yẹn wá fún wípé wo, agbára ẹ̀ ti pin, ipá ẹ̀ ti pin, bó o bá yanṣẹ́ fún kò ní ṣe, nítorí pé kí ni, ó ti kó o tó yanṣẹ́ fún, iṣẹ́ tí ìwọ fẹ́ yàn fún yẹn, ó ti ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò rí èsì, kò rí àmì, kò rí ìyanu.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ẹ̀mí ẹ̀ wá mi pé agbára ẹ̀ ti pin, ipá ẹ̀ ti pin. Wá sọ fún èmi Ọlọ́run ọba àlàyé kí n ṣe kí ni, kí n dìde ìrànlọ́wọ́ fún. Mo wí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ibi tí ipá ẹ̀ pin sí, gbogbo ibi tí agbára ẹ̀ pin sí, gbogbo ibi tí ìyànjú ẹ̀ pin sí, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, ọ̀run á dìde ìrànlọ́wọ́ fún ẹ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ọ̀run á dìde ìrànlọ́wọ́ fún ẹ.
Àmín lórúkọ Jésù.
Ọ̀run á dìde ìrànlọ́wọ́ fún ẹ. Ẹ tún kíyèsí nǹkan kan tó tún fẹ́ dàbí ẹ̀, tó tún fara jọ, tó tún fara pẹ́, ni wípé bí ogun ẹ kíyèsí dájú wípé ẹ rí dájú wípé tó bá tún ja ènìyàn, hallelujah, àti dìde ẹni yẹn ó máa wà very very difficult.
Àmín lórúkọ Jésù. Hallelujah. Ogun kílẹ̀ pé
Ẹ kíyèsí, ẹ rí dájú wípé make sure that ẹni yẹn ò gbọ́dọ̀ lọ síwájú.
kò gbọ́dọ̀ lọ sí.
Táwọn ogun yẹn ò bá rí wípé ò lọ síwájú, hallelujah, wọ́n ti fẹ́ẹ̀lì nìyẹn. Táwọn náà bá dẹ̀ ti fẹ́ẹ̀lì, wọ́n máa ṣe kíni? Wọ́n máa lọ jábọ̀ ẹ̀fẹ́ni tó rán wọn ṣẹ́. Tàbá dẹ̀ lọ jábọ̀ fẹ́ni tó rán wọn ṣẹ́, èèyàn tó fẹ́ẹ̀lì àti èèyàn tó pass, gbogbo wọn lọ ní reward. Hallelujah, hallelujah.
Hallelujah.
Nǹkan tó fà tó gun fi jà wá nìyẹn o.
Hallelujah.
Nǹkan tó bàtà fi rí wípé Sátánì gan ṣe kí ni, òun náà ó ń di àmúre. Orin ìjọ mímọ́ wípé Sátánì di àmúre, Sátánì di àmúre, Sátánì náà di àmúre, nítorí pé wò pé ah, tóun bá fail, òun náà máa ní repercussion tòun, àmọ́ tóun bá pass, òun náà máa ní award kan tóun máa gbà. Gbogbo àwọn ogun ẹ̀rí dájú pé tó ń jà ẹ́ nínú ìrìn àjò ẹ, tí wọ́n wá sọra wọn di ogun sínú àjò ẹ, tí wọ́n kọ̀, tí wọ́n kò kúrò ńbẹ̀, tí wọ́n kọ̀, tí wọ́n dúró síbẹ̀, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, mo wí pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run, gbogbo bí ogun bẹ́ẹ̀ wọ́n dòkú lójoojú.
Lórúkọ Jésù Kristi. In the name of Jesus. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ogun eléyìí tó ti le jù ní wípé ogun adití àti odi. Hey, hallelujah ma.
Hallelujah.
Tógun mi bá ń jẹ́ ènìyàn, tó bá jẹ́ wípé ogun odi àti adití ni, hallelujah ma, kò sí nǹkan kan tó o fẹ́ gbọ́, ogun yẹn ò lè gbọ́.
Hallelujah. Jésù.
Nítorí pé tá a bá sọ̀rọ̀ ìdádúró, a ní láti sọ̀rọ̀ ogun ẹ̀rí dájú pé a dẹ̀ ní láti sọ̀rọ̀ ogun odi àti adití. Nítorí pé tó ogun odi àti adití bá ti wà, hallelujah, tẹ́ ẹ bá wí fún odi àbí adití sì pé sit down, ṣó máa gbọ́?
Hallelujah. Kò lè gbọ́ o.
Màmá mi, tá a bá wí fún odi àbí adití èèyàn wípé ó yá, stand up, ṣó máa gbọ́?
Kò ní gbọ́.
Kò lè gbọ́. Àmọ́ tí Ọlọ́run bá sọ̀rọ̀ fún, hallelujah, ó máa gbọ́.
Hallelujah.
Mo wí lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ohùn Ọlọ́run jáde nísinsìnyí fún gbogbo ogun tó yẹ odi àti adití nínú ìrìn àjò ẹ, lórúkọ Jésù, ọ̀run lé wọn jáde.
Lórúkọ Jésù Kristi. In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ. Ọ̀run tó dé ohun òun ayé, tó fi ayé yìí tó fi ṣàpótí ìtìsẹ̀, tó wà nínú ògo ní Ọlọ́run, ìwọ ló ń jẹ́ Jehovah. Òun fún Joshua, òun pé Joshua, orúkọ mi ni Jehovah, kéèpé mi pẹ̀lú orúkọ Jehovah yẹn, èmi á sì dá ẹ lọ́rùn. Lóòótọ́ lóòótọ́, Joshua képe Ọlọ́run pẹ̀lú orúkọ Jehovah, ó wí pé kí òun dúró, òun dúró. Ó mo wí lórúkọ Ọlọ́run Jehovah,
Lórúkọ Jésù Kristi.
mo wí lórúkọ Ọlọ́run Jehovah, mo wí lórúkọ Ọlọ́run Jehovah, bó o bá gbóhùn ẹnu mi gbọ́, gbogbo agbára ìdádúró nínú ìrìnàjò ẹ, lórúkọ Jésù, òpin dé bọ́ wọn.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀sìmà, tá a bá ti wá sọ̀rọ̀ ìdádúró, màmá mi, tá a ti sọ̀rọ̀ ogun adití, tá a ti sọ̀rọ̀ ogun ẹ kíyèsí dájú wípé hallelujah, ogun wo ló tún wá kàn ń bẹ̀?
Hallelujah.
Ogun wá tó kan ogun ènìyàn. Tá a bá sọ̀rọ̀ nípa oṣó àtàjẹ, èèyàn ló ń bẹ ń bẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, èèyàn ló sodo síbẹ̀. Nítorí pé èèyàn kan ló máa ronú sí ẹ pé ah, ìwọ ìdẹ́ ṣe báyìí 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 fún mi, á lè ṣe kíni, á lè bẹ̀rẹ̀ sí ní máa dáná ogun. Mo wí lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹnu mi dẹ̀nu àṣẹ látọ̀dọ̀ Elédùmarè, àṣẹ Ọlọ́run jáde lórúkọ Jésù.
Lórúkọ Jésù Kristi. In the name of Jesus. Lórúkọ Jésù.
Bó o bá sàmì láti wákàtí lọ, gbogbo iná ogun nínú ayé, ọ̀run palẹ̀ wọn mọ́.
Amen in Jesus' mighty name.
Gbogbo iná ogun nínú ìrìn àjò ẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run palẹ̀ wọn mọ́.
Amen in Jesus' name.
Màmá, bá a ṣe ń gbàdúrà yẹn, ẹ̀mí Ọlọ́run sọ wípé ọmọ ènìyàn gbàdúrà lórí nǹkan tá à ń pè ní àgbà iná.
Àgbàná.
Bá ìgbà náà bá wọnú ìrìn àjò ènìyàn, kò sí nǹkan tí èèyàn lè kó jọ, ó máa di aláìní lẹ́sẹ̀kẹsẹ̀.
Jésù Kristi.
Gbogbo àgbà iná nínú ìrìn àjò ẹ, ṣọkọ ẹ ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn ni tó ń náwó lé lórí ni?
In the name of Jesus.
Ṣayẹ ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn ni tó ń náwó lé lórí ni? Ṣóhunkóhun kan ló sọ̀rọ̀ ẹ̀bí àgbà iná nínú ìrìn àjò ẹ tó sodo sínú ìrìn àjò ẹ ni? Lórúkọ Jésù, ẹ̀mí àgbà iná yẹn, ọ̀run lé wọn jáde.
Kọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀sìnmà, nítorí wípé ẹ̀mí kan ló máa ṣe kí ló máa sọ̀rọ̀ ẹ̀dí àgbà iná. Kò sí pé àgbà iná kọ́kọ́ ló máa ṣẹlẹ̀, because ẹ̀mí kan ló máa ṣe kí ló máa sọ̀rọ̀ ẹ̀dá iná. Àgbà iná lè ṣe kí ló lè wáyìn fọ́ọ̀mù àìsàn. Àwa wọnú ayé ẹnìkan, tó lè wọnú ayé ọmọ olówó kan, àwa fi àìsàn kan jà. Àìsàn yẹn àwọn máa mọ́mọ́ yẹn, àwọn máa mọ́mọ́ yẹn. Tá a bá dẹ̀ dàdá àwọn pásítọ̀, ṣé pásítọ̀ fẹ́ ní wípé Olúwa jẹ́ kọ́mọ yẹn kú ni? Hallelujah.
Hallelujah.
Ṣáfẹ́ wípé kọ́lọ́run pa ọmọ yẹn?
Kò possible.
Ẹ́ ṣùgbọ́n ẹ̀mí tó ń bẹ ń bẹ, ìyẹn ẹ̀mí àìgbà iná yẹn, hallelujah, òun la máa lépo ń bẹ.
Hallelujah.
Kò ṣe pé gbogbo ìgbà náà ní tó bá jẹ́ wípé sickness kan bá ń ṣe èèyàn náà ní wípé àrùn sí ni àbá àṣà sí ni. Ìgbà míì lè jẹ́ pé ẹ̀mí àìgbà náà ló ń jẹ́ ń bẹ̀. Nítorí ẹni àwa wòlíì báyìí, àmọ́ àkọ́kọ́ wò pé kí ló bẹ́ ń bẹ̀ náà, kí ni olórí ogun tó ń jà. Ẹ ó dàbí èèyàn kan tó máa ṣọ́ọ̀ṣì mi, mo sọ fún un wípé ọ̀gbẹ́ni, fóònù ẹ lógun tó ń jà.
Fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀.
Fóònù tó ń tó ní. Nítorí pé kí ni Tó bá ti gbà wọ́n contract yẹn, tó bá sì ń lọ, á dẹ̀ dédé receive call yẹn. Immediately tó bá dẹ̀ ti receive call yẹn báyìí, hallelujah, contract tó fẹ́ lọ gbà yẹn, wọ́n á dẹ̀ ṣe kíni, wọ́n á dẹ̀ gbà dànù.
Hallelujah. Wọ́n gbé fẹ́lòmíì. Jésù.
Hallelujah.
Hallelujah.
Ẹ ó dẹ̀ ti ná owó púpọ̀, wọ́n lè ti ṣe gbà, wọ́n lè ti ṣàwọ́, ìrìn àjò yẹn ò dẹ̀ yí padà. Fóònù lásán, ah, gbogbo ohun tó gbàbọ̀dẹ̀ nínú ìrìn àjò ẹ, gbogbo ohun tó gbàbọ̀dẹ̀ nínú ìrìn àjò ẹ, tí wọ́n ṣiṣẹ́ ibi, tí wọ́n ṣiṣẹ́ wàhálà, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, ọ̀run pa wọ́n rẹ́.
In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Mo ní ọ̀gbẹ́ni, wàá change fóònù ẹ. Ó ní à wọ́n ní jẹ́ ìbò ní kìtìrì owó kìtìrì ra fóònù mi. Wọ́n ní wàá change ẹ̀, tó bá dẹ̀ máa wá sọ́dọ̀ mi, pàápàá fóònù yẹn, because tó o bá ti ń bọ̀, àwọn ẹ̀mí tó ń monitor ìrìn àjò yẹn, wọ́n ṣe kí ni, wọ́n wà nínú fóònù yẹn. Tó o bá ti débí, wọ́n á fẹ́ wá fìdán kó má bàa rí ìgbàlà. O ò ní lè ráyè jókòó, o ò ní lè ráyè gbàdúrà.
A máa tẹ fóònù ní lílọ bíbọ̀.
Màmá mi, ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú mi lórí ìrìn àjò yẹn. Mà mo wá sọ pé ó máa pa fóònù yẹn. Gbàdọ́ dẹ̀ pa fóònù yẹn lóòótọ́, aráyè ṣiṣẹ́ fún Ọlọ́run, dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ gbàkóso. Hallelujah.
Hallelujah.
Fóònù yẹn dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ pàrọ̀ ẹ̀. Mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, gbogbo àwọn ogun tó ti dìú nínú ayé ẹ̀, nítorí pé fóònù yẹn náà kan tó ti dìú ẹ́, ogun yẹn tó ṣe kí ni, ó ti dìú, àmọ́ nítorí pé kò tí ì rí gbólóhùn àṣẹ Ọlọ́run gbọ́ tó máa lé jáde kúrò ńbẹ̀, kò jẹ́ kó lè kúrò ńbẹ̀.
Lórúkọ Jésù. In the name of Jesus. Ti díù.
Gbogbo ogun tó ti dìú nínú ayé ẹ̀ tó yẹ kó ti fìrìn àjò ẹ̀lẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n tí àṣẹ àti gbólóhùn Ọlọ́run ò wọ bẹ̀ lọ, pẹ̀lú ọwọ́ agbára àṣẹ Jésù, ọ̀rọ̀ wọ bẹ̀ lọ lẹ́yìn, gbogbo búrọ́gùn bẹ́ẹ̀ kó fàyè ẹ̀ sílẹ̀.
Lórúkọ Jésù Kristi. In the name of Jesus. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Gbogbo búrọ́gùn bẹ́ẹ̀ kó fàyè ẹ̀ sílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ó dàbí ìgbà tá a fẹ́ wọ ní oṣù September yìí ni ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi pé sórí tẹ bá àtọ́jà máa ṣe ẹ̀sìn ìdájí lọ́dọ̀ wa 5:30. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún àwọn èèyàn lọ́jọ́ wa pé ṣe fẹ́ gbọ́, nínú oṣù yìí, alágbára kan ó máa kú o. Ṣe ń gbọ́? Àmọ́ àwa tá a wà ń bí, táwa bá ti ń jí lójoojúmọ́, táwa máa sọ wípé God bless me, God bless my family and God bless Nigeria. Ó wò pé Ọlọ́run mi ò tí kò ní ìdákòókò tó máa rán mi lọ ságbàáyé, nítorí pé kí ni, tọ́lọ́run bá ti rán yàn sínú àgbáyé, tó bá ti ń bá wọn kọ́wọ́ bọnú àwọn ìrìn àjò àgbáyé yẹn, kò sọ́gbọ́n, ẹ̀ṣẹ̀ lóríṣiríṣi máa máa wà ńbẹ̀.
Wọlé.
Nítorí ẹ̀mí ò tí ì fẹ́, mo sọ Ọlọ́run ṣùgbẹ́ dúró ná. Hallelujah. Nítorí pé gbogbo àwọn wòlíì wa tó kù sí yìí, tó bá ti bẹ̀rẹ̀ sí ní kí ẹsẹ̀ bọ ìrìn àjò àgbáyé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wó kìkì ọlá fúnra wọn, wọ́n dẹ̀ máa ṣe kí ni, tẹsẹ̀ bọ nǹkan tó yẹ kí wọ́n tẹsẹ̀ bọ̀.
Hallelujah.
Wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run bàtà ní wípé èèyàn kan lágbàáyé tó lókìkí kan ó máa kú, má forúkọ ẹ̀ràn mi o, tọ́jú má forúkọ ẹ̀ràn mi sì tọ́rọ̀ tọ́rọ̀ tó bá kú, gbogbo wọn bẹ̀rẹ̀ sí máa sáré bọ̀bọ̀. Ẹ wòlíjẹ́ kan ló sọ bẹ́ẹ̀, wòlíjẹ́ gbà níbẹ̀. Hallelujah. Àwọn oríṣiríṣi iṣẹ́ mi abẹ́ máa wọlé wá tá máa múyàn tẹ́wọ́ bẹ̀ ṣẹ̀.
Hallelujah.
Mo wá dúró, mo wá sọ fún àwọn ọmọ ṣọ́ọ̀ṣì mi pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ẹ máa wí pé lóòótọ́ lóòótọ́ wòlíjẹ́ sọ bẹ́ẹ̀. Bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn, bá a ṣe máa gbọ́ wípé ah, Queen Elizabeth kú. Ọmọ yẹn kàn dé wá ní wòlíì, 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 kí ló ṣẹlẹ̀? Ha, alágbára kan ti kú o lágbàáyé. Alágbára wo ló kú lágbàáyé? Ló bá gbé fóònù yẹn wá mú.
Ó wá di Queen Elizabeth.
Hallelujah.
Hallelujah.
Lórúkọ Jésù Kristi ti Nazareti, mo wí, mo wí lórúkọ Jésù Kristi ti Nazareti, mo wí lórúkọ Jésù Kristi ti Nazareti, ìṣẹ̀lẹ̀ ayọ̀ lórúkọ Jésù ló máa ṣẹlẹ̀ láyé ẹ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ah, kìíní yẹn dùn mí, nítorí pé búrò àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ jẹ́ kán máa lọ.
Ah, wọ́n á lọ, àgbà ti dé náà.
Bàbá, búrò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ jẹ́ kán máa lọ, nítorí pé, hallelujah mà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ṣubú nítorí tiwọn.
Hallelujah.
Òye mi nìyẹn. Àwọn èèyàn tó bá ti dòkè mú yẹn, tí president kan bá jẹ tó bá kúrò ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó lè má dìde mọ́ tí president yẹn bá kúrò ń bẹ̀. Hallelujah.
Hallelujah.
Àwọn kan máa jẹ lábẹ́ wu màmá yẹn tó yẹ pé bí màmá yẹn ṣe ṣípò dá yẹn, wọn ò lè dìde mọ́, wọn ò lè jẹ́ èèyàn mọ́.
Èyí tó bá ti ní ẹ̀kọ́ máa mú mi sí.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Mo wí lórúkọ Jésù Kristi Nazareth, ìṣẹ̀lẹ̀ ayọ̀ ló máa wá ṣẹlẹ̀ nínú ayé ẹ.
Lórúkọ Jésù. Amen in Jesus' name.
Ẹ jẹ́ tún wá sọ eléyìí, gbogbo ohunkóhun tó ń ṣiṣẹ́ láyìíká àti láìdá ẹ, lórúkọ Jésù, wọ́n á ṣiṣẹ́ fún rere fún ẹ.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
That is to say, everything that is working, either of negative or of positive, they will all favour you.
Àmín Jésù.
Nítorí pé tí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láyìíká àti láìdá èèyàn ẹ tó bá ti ń ṣiṣẹ́ sí rere fún èèyàn, èèyàn máa máa mọ̀ ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Hallelujah.
Abájẹ́ tún sọ̀rọ̀ nípa ogun ìdádúró náà, A ní láti máa sọ̀rọ̀ wípé kéèyàn máa ṣe kíni, kéèyàn máa mọ̀ ọ́ ṣe. Ẹnìkan kan ló ní pé mo mọ̀ ọ́ ṣe, mi ò mọ̀ ọ́ ṣe, Jésù jẹ́ rí àánú gbà.
Gbà.
Hallelujah. Ìyẹn ní wípé ó ṣe dáadáa o, kò ṣe dáadáa o, Jésù jáde kémi náà àánú gbà.
Hallelujah. Kò ṣe dáadáa o. Kó ṣàrà ń gbà.
Hallelujah. Kí ìdádúró dẹ̀ kúrò nínú ìrìn àjò mi.
Hallelujah.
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 Bàbá ní kíkà wo nípa Dáfídì. Dáfídì rí àánú gbà, gbogbo ohun tó dẹ̀ ṣe pátápátá ó ṣe kí ni, Ọlọ́run dẹ̀ gbà á fún. Hallelujah.
Hallelujah.
Ìdádúró dẹ̀ kúrò nínú ìrìn àjò ẹ̀. Ah, mo wí lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì.
In the name of Jesus.
Gbogbo ohun tó ń ṣe pátápátá lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, ah, Ọlọ́run á fi ojú rere wò ó.
Àmín lórúkọ Jésù Kristi.
Gbogbo ohun tó ń ṣe pátápátá, mo tún tún wí. Gbogbo ohunkóhun tó ń ṣe, iṣẹ́ ló ń ṣe ni, ìrìn àjò owó kan ló ń rìn ní, tó bá jẹ́ wípé ó yẹ kó ti bẹ̀rẹ̀ sí ní máa ní ìlọsíwájú tó ní ìlọsíwájú, nítorí pé ogun kan ń bẹ ń bẹ, nítorí pé wàhálà kan ń bẹ ń bẹ, lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, Ọlọ́run nínú àánú rẹ̀ á ṣe ojú rere wọnú ìrìn àjò yẹn.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù Kristi ní Násárẹ́tì, à ìyà á fi ayé ẹ sílẹ̀.
Àmín Jésù.
Nítorí pé ọjọ́ tí mo sọ fún èèyàn kan wípé ẹ̀yẹ kan ẹlòmíì máa bá máa ní pé wọ́n lè jẹ́ ẹ̀yin máa ṣé ẹ fẹ́ máa jìyà lónìí, èmi ò lè jìyà torí pé wòlíì Ọlọ́run ni mí.
Lọ́hùn nìyí.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Mi ò lè jìyà.
Hallelujah.
Ẹni kí nìdí tó fi béèrè bẹ́ẹ̀? Ìgbà tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn tó ń wá sọ́dọ̀ mi tí mò ń dá wọn lóhùn, mi ò lè fọ́ọ̀sì lé wọn wípé ẹ lọ mú iye báyìí wá, ẹ lọ mú báyìí wá.
Àbí kọ́ lọ mú ewúrẹ́ wá, àbí kọ́ lọ mú àgùntàn wá.
Hallelujah.
Hallelujah.
Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fi fún wa.
Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fi fún wa.
Màmá mi, màmá mi, màmá mi, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fi fún wa.
Sir, Prophet Jacob, sir.
Ẹ wá gbọ́, ìrìn àjò tó bá máa jẹ́ ìgbàlà ayérayé, ọ̀fẹ́ ló máa ń bá dé.
Ìrìn àjò tó bá ti máa jẹ́ ìgbàlà ayérayé, ọ̀fẹ́ ló bá dé. Prophet Jacob ti di ara lé wa lórí ètò Kaftan Television Ìyìn Rere ti Yorùbá. Ẹ mo fi dá wa lójú pé láìpẹ́ láì jìnnà àti rí Wòlíì Jacob ní orí ètò. Àwọn kó tó di pé Wòlíì Jacob lọ, Wòlíì Jacob, kí ni tá bá tẹ̀ fẹ́ wáyé ní Facebook, kí lorúkọ yín bẹ̀?
Ẹ lọ síbi ẹ̀wọ̀n Adéríbigbé Jacob Dámiláre.
Adéríbigbé Jacob Dámiláre la máa fi rí yín ní Facebook.
Jacob Dámiláre, bẹ́ẹ̀ lẹ máa fi rí mi bẹ́ẹ̀.
Tẹ́ bá ti dé Facebook, ẹ tẹ Adéríbigbé Jacob Dámiláre, ẹ máa bá wọn bẹ̀.
Jacob Dámiláre, ẹ bá mi bẹ́ẹ̀.
Ní Instagram ńkọ́?
Àmì ń lò yẹn.
Ṣé yẹn nìkan lẹ Facebook yẹn nìkan lẹ ń lò?
Facebook àti WhatsApp.
Ó dà, ẹ ṣe ti WhatsApp yẹn, àwọn kì í ṣe yẹn níbí.
Ok.
Àmọ́ tẹ́ ẹ bá ti dé Facebook, Jacob Adéríbigbé Dámiláre, ẹ ti rí àwòrán wọn níbẹ̀.
Adéríbigbé Dámiláre, ẹ ti ráwòrán mi bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n fẹ́ lè kún fún yín. Gbogbo máa ń sọ ní gbogbo ìgbà pé gbogbo àwọn tẹ́ ẹ bá ti ní àǹfààní láti rí lórí ètò tèmi tá a pè ní Ìyìn Rere pẹ̀lú èmi Fowóṣadé Adéfẹ́nwá, ẹ wá. Bíbélì ni ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀.
Bẹ́ẹ̀ni,
Tí ẹ bá kàn wọ́n, mi ìfẹ́ mọ gbógun yẹn ṣe le tó. Tó bá sọ fún pé báyìí lolúwa ní kẹ́ ẹ gbé o, tẹ́ ẹ bá dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn, dájúdájú ayé yín ò ní wà bákan náà. Wòlíì Jacob ti wá pẹ̀lú wọn lénìí. Mo fi dá yín lójú pé tẹ́ ẹ bá kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára àti Facebook yẹn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ẹ bá wọn pàdé ńbẹ̀. Ó dá mi lójú pé ayé yín kò ní wà bákan náà mọ́.
àmì ó di dandan.
Ẹ wo ní àkótán, èmi á máa sọ ní gbogbo ìgbà wípé Jésù nìkan òun ló níṣẹ́ ìyanu. Ó dàbọ̀, ó dọ̀sẹ̀ tó ń bọ̀.